Adépèlé àti Mojèrè ló kọ àwọn méjèèjì. Àwọn méjèèjì mọ̀ fẹ́ràn ara wọn o. Kódà wọn ì yẹra wọn nígbà kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bá ti rádépèlé ńbì kan, ẹ wà yíká abẹ́ ńgbẹ́ ẹbẹ̀ ìwò láàrin ìṣẹ́jú kan sí méjì, dandan ni kẹ́ ẹ rí Mojèrè. Bó bá sì ṣe Mojèrè náà lẹ kófìrí lápá ibì kan, ẹ wo bẹ̀ dáadáa, kò ní í pẹ́ tẹ́ ì rádépèlé. Kódà níbi ọ̀rẹ́ wọn tó minú dé, aṣọ Adépèlé ń bẹ nínú nílé àwọn Mojèrè, bẹ́ẹ̀ láṣọ Mojèrè náà ń bẹ nílé àwọn Adépèlé. Ibi wọ́n bá ti jọ wọ̀ sí lálẹ́, ibẹ̀ ni wọ́n ó jọ sùn. Èyí ò ní wípé bó ṣe lé àwọn Adépèlé nílẹ̀ ṣú bá Mojèrè, ó sùn lọ́n ti ẹnu, kò sẹ́ni tí ó pè kí ló wá ṣe. Bó sì ṣe lé àwọn Mojèrè náà nílẹ̀ gbé ṣú bá Adépèlé, òun náà fẹ̀gbẹ́ lélẹ̀ ni ó sùn fọ́nfọ́n láì ní ṣẹ̀ṣẹ̀ mọ́ paná ojú kan. Ṣé àgbẹ̀ bẹ́ẹ̀ yẹn bá sùn bí ọkàn mi ò bá ti bá balẹ̀, bó bá ṣe ń pàkan báyìí ni ó mọ làkejì. Wọ́n ó sọ ohun àsùnpajúdé, àsùnnára ni. Èyí jẹ́ láti fi yàwòrán lè yàwòrán rẹ̀ sọ́kàn bí ọ̀rẹ́ wọn bí ó ṣe minú dé. Ọ̀rẹ́ minú ni wọ́n, ọ̀rẹ́ tí ì fìgbà kankan yára wọn. Nítorí náà, ìtí bá ń bẹ nínú Adépèlé kì í ní lára láti sọ fún Mojèrè. Ìtí bá sì ń bẹ nínú Mojèrè náà kì í yínú lára láti sọ fún Adépèlé. Adépèlé wá wò wípé ó ronú pé àgbà làwọn ń dà lọ yìí, ńgbà bẹ̀rẹ̀ tóṣùpọ̀ bá fi máa ka bíi 12 sí 13, àwọn ò dẹni ọkùnrin. Gẹ́gẹ́ bí obìnrin, ó yẹ káwọn náà ò ní nǹkan kan pàtó tí yóò jẹ́ orísun tí ó máa mú owó wá. Lóòótọ́ làwọn ń ta ewì oko àwọn òbí àwọn, àmọ́ àwọn náà tiẹ̀ gbọ́dọ̀ ní òwò kan pàtó táwọn ò tún máa ṣe yàtọ̀ sí títa ewì oko. Ó wá sọ fún Mojèrè pé òun ronú pé ẹran ìgbẹ́ ẹyọ ẹnìkan ní máa wá sí àbà àwọn wá rà á, kò sí ẹnìkankan tó jẹ́ ará àbà tí ń tà á. Torí náà òun rò pé bóyá kí àwọn ó bẹ̀rẹ̀ sí káwọn wá owó díẹ̀, báwọn bá ti rówó díẹ̀ káwọn máa tọ̀dọ̀ àwọn àgbẹ̀ ń lọ, káwọn ó rà á lábà, káwọn wá gbé lọ sí ìgboro. Báwọn bá rà á ní owó kékeré lábà, nígbà táwọn bá gbé dé ìgboro, àwọn ò rí tà ní owó gọbọi, ilé ó sì jẹ́ kí àwọn ó jèrè. Ó jèrè ní àbá Adépèlé dáńtòótọ́, àmọ́ kó jẹ́ kó òun ronú lé lórí. Ṣé wá rí bí wọ́n ṣe ya ọ̀rẹ́, bí mo ṣe júwe pé wọ́n súnmọ́ra tó? Mojèrè lálébù kan, àlébù ọ̀nà lẹ́mọ̀ nísìn. Àléébù Mojèrè ni pé kò mẹ́nu mú. Kò mẹ́nu fi mẹ́nu, kò mètè fi métè. Ètè tá a bá fi métè ní èéwí nǹkan, ebi tó bá wí báyìí láàwí, àìsọ pé n tó fẹ́ sọ rèé. Adépèlé sọ tí ń bẹ lọ́kàn rẹ̀, ó sọ fọ́rẹ́ rẹ̀ torí wípé wọ́n ti jọ máa ṣe gbogbo nǹkan pọ̀, kó mọ́ dàbí pò ń dalẹ̀ ọ̀rẹ́. Lọ̀rẹ́ náà bá bọ́ ta, ló bá tún pe ará abúlé wọn míì tí ẹ̀dùn náà. Ṣé wọn náà kíyèsí pé lábàá wa yìí kò sẹ́nì kankan tí ń rẹran ẹ̀gbẹ́? Ó dìgbà tí Àjọkẹ́ tí wọ́n látàbàkẹ́tà bá tó wá káwọn àgbẹ̀ wa tó rí ẹran tà. Bí Àjọkẹ́ ò bá sì ti wá, a jẹ́ pé dìgbà tí wọ́n bá tó lọ ọjà kí wọ́n tó rí ẹran ẹ̀gbẹ́ tà. Ẹ ń bá lọ gbẹ́gbẹ́ ẹran ẹ̀gbẹ́ rírà lábàá wa yìí yóò mọ̀ tètè. Bóun bá ní kóun ó kà báyìí, ení èjì ẹ̀ta ẹ̀rin. Bẹ́ẹ̀yẹn bá bẹ̀rẹ̀ owó ẹran ẹ̀gbẹ́ lábàá yìí, nígbà tí ó bẹ̀rẹ̀ tó ṣù mẹ́fà mẹ́ta, èyàn ó ti ní owó tó tó ralẹ̀. Bí yóò tiẹ̀ kọjú owó tó tó ralẹ̀, èyàn ó lówó tí ó tó kọ́lé. Bí ṣe ń sọ làwọn eléyìí ní òótọ́ ni, òótọ́ ni, oríire. Ọjọ́ tó sẹnu bọ́ńfọ́rọ́ ọjọ́ ọjọ́bọ̀, ìyẹn ọjọ́ Thursday.
Nígbà òdìjọ́ ajé tó tẹ̀lé ní bá ń gbọ́, ẹ tẹran àgbẹ̀ o. Ó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ pé ohun yìí ṣohun Àjọkẹ́. Ta ní polówó pé wọ́n tẹran àgbẹ̀? Ta ló fẹ́ tẹran àgbẹ̀ nínú àbá wọn yìí? Ó ṣàjókòó wájú ìta wọn, òun àtọ̀rẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ládépèlé ń wo Mojèrè pé a. Èrò tèmi ṣẹ̀ṣẹ̀ ń sọ wípé bá a bá ti ta èrè oko, bá a bá ti bá wọn òbí wa tẹ̀rè oko, ká bá wọn sọ̀rọ̀, ká gbowó díẹ̀díẹ̀ ká fi bẹ̀rẹ̀ rẹ̀. Ó lẹ́nìkan ti gbégbá ẹ̀ yìí. Ta ló ṣí ẹni yìí lójú pé kó gbé? Kí báwo lẹni yìí ṣe gbọ́? Báwo lẹni yìí ṣe ronú àti gbé irú igbá yìí? Nígbà tẹ́ni tí ń polówó yọ, ó darí ìkẹ́. Mojèrè ranjú má rí ìkẹ́. Àrí ìkẹ́ ò tiẹ̀ wò sẹ́ẹ̀kan. Ó ṣà ń polówó ń tiẹ̀ lọ. Ńgbò wá lọ tán, Mojèrè wá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ gbá orí. Ó gbá orí ara rẹ̀ bíi kórí ọ̀hún ó jábọ́. Adépèlé mọ, ó mọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ó wọ ọ̀rẹ́ ẹ̀ fín. Ó ní Mojèrè, kí ló ṣe ọ́? Ó lọ́jà tàbí ìkẹ́ ń tà yìí kì í sọjà tí a rí ìkẹ́ ronú láti ta. Nígbà tí ò wá ronú láti ta, kí ló sùn débẹ̀? Ó lóun ni. Ìwọ ni kí ni? Níjọ́bọ̀ tó tíyá rẹ̀ rán ń ṣẹ́ tí mo ní mo gbà máa dúró dí ọ̀ lábẹ́ igi. Ó ní ẹ kí ló ṣẹlẹ̀ lábẹ́ igi? Ó ní mo rí àrí ìkẹ́, mo rábẹ̀ní, mo sì ráyìnkẹ́. Ó ní mo wá bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ̀rọ̀ nípa kínní. Adépèlé wò báyìí ni, Mojèrè, ebi wọ́n ti bá ọ wí lórí kẹ́nu rẹ̀ ó mọ̀ dúró yìí. Látòní lọ, kò sí tóun bá lè ro tóun bá ti ní nínú òun ò ní sọ fún ọ mọ́. Ṣé bí torí kò ń sọ ìwọ ọkàn òun fún ọ lójú oṣẹ́nu fọ́rọ́ sọ tó fi di pẹ́ lòmíì wá mú un tóun ṣe gẹ̀gẹ̀ tóun ronú àgbà tóun ó gbé kalẹ̀ lẹ́lòmíì ti gbé báyìí. Ọjà tóun ṣẹ̀ṣẹ̀ ronú àti rówó kó jọ láti máa ṣe, ó lẹ́nìkan ti gbégbá rẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò yìí. Yìí tóun ronú gbé kalẹ̀, ó lẹ́ni tí ó mọ̀gbà tóun ronú wá ń jèrè ẹ̀ báyìí. Ó kàn bínú kúrò lọ́dọ̀ Mojèrè ni. Bó ṣe ń lọ ni Mojèrè ń sáré tẹ̀lé. Adépèlé ọ̀rẹ́ mi dúró, Adépèlé ọ̀rẹ́ mi dúró. Ṣe lonítọ̀ ń kọ tí ikún sí i. Ó ṣáà lé lé lé, ó lè wọlé àwọn Adépèlé. Adépèlé ṣe wọnú ilé, ó wọnú iye ohun ìyẹ̀wù rẹ̀ lọ, ó tilẹ̀kùn mọ́rí. Ìyá Adépèlé wá wo Mojèrè pé a ajá tí rí ni títí ń yọ̀rù bélébélé. Tó bá di tí rí ni tí ń gbóyìn nǹkan ti ṣẹlẹ̀. Mojèrè, kí ló ṣe fọ́rẹ́ rẹ̀? Ó bá kó ó rò bọ́rọ̀ ṣe jẹ́. Ìyá Adépèlé wá ní, ṣé o gbọ́rọ̀ àwọn àgbà tó sọ wípé ọ̀rọ̀ abánúsọ ní í ṣe, èyí abẹ́ èèyàn sọ ní nira, ṣé o gbọ́ rí? Ó ní kí lẹ sọ ìyá wa? Ìyá tuntun sọ pé ọ̀rọ̀ tá a bánú sọ ní í ṣe, èyí tá a bẹ́ èèyàn sọ ní nira. Torí pé bó o bá ti ń sọ sínú, ó máa ronú lórí ọ̀gẹ́dẹ̀ tó tí ó máa wà nínú ìwà rẹ ní ọ̀nà tó fẹ́ gbé nǹkan òun gbà láti lè ṣe é, láti jẹ́ kí èrò tó ń rò, ohun tó ń bá inú ẹ sọ, láti jẹ́ kó di odidi, láti jẹ́ kó di nǹkan tí ayé ò rí. Àmọ́ tó o bá ti bá èèyàn sọ, bó bá jẹ́ pé nǹkan tó ṣe ọ́ láǹfààní ni, bí wọ́n ṣe ń fi àǹfààní nínú ẹ̀ lónítọ̀ náà fi àǹfààní. Àwa jẹ́ wípé tí wọ́n rò, ẹlòmíì ni ó jẹ́ àǹfààní rẹ̀, bíi tẹ́lẹ̀ yìí tó ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Adépèlé ló ronú, òun ló ṣàkíyèsí àbà tó wo nǹkan tí ó jẹ́ wípé bẹ́ẹ̀ ẹnìkankan ò mọ̀ tà lábà, béèyàn bá tà á yóò tètè mú owó wọlé, yóò sì tètè sọ yẹn di ẹni tí ó máa rọ́wọ́ mú jáde. Ó ronú ẹ̀ ní tòótọ́, ó sì sọ fún ìwọ ọ̀rẹ́. Ìwọ ọ̀rẹ́ ò wá lè bánú sọ, òbí èèyàn sọ. Ìwọ ò rántí pé ọ̀rọ̀ abábánú sọ ní í ṣe, èyí abábẹ́ èèyàn sọ ní ìnira. Torí ẹ̀ làwọn Ẹ̀gbá fi máa sọ ní ṣókí wípé bánú sọ, mọ́ béèyàn sọ. Torí inú tiẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ ló mọ̀, o ò mọnú ẹni òun bá sọ. Bó ṣe wá sọ́kàn tiẹ̀, bó ṣe rò ní ìwọ ṣe sọ. Kí ló mọ̀ tí ẹni tó o bá sọ ń rò?
Mo jèrè bá fìdí lélẹ̀. Ó ní ìyá wa, mo ti kẹ́kọ̀ọ́. Bádépèlé sọrú ẹ̀ fún mi ńjọ́ mi ń ò tún sọ ọ́ ta mọ́. Mo ti mọ̀ wípé inú ẹni là á bá sọ tẹ́rù ẹni fi í jọ. Torí èyí tá a bá bá èèyàn sọ, èèyàn lè ti gbèrú ẹni jáde kẹ́ni tó kọ́kọ́ ronú go tó rí gbé jáde bí ìtọ̀rọ̀ àwa àtàrí ìkẹyìn. Ẹ wá dákun, ẹ bá ń bá Adépèlé. Ẹni ó jáwé oríjì fún mi lórí èyí pé n ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ìyá ní bó dáríjì ọ́ bó dáríjì ọ́, ní tí ó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Mọ́ yọra ẹ lẹ́nu, ṣùgbọ́n kọ́kọ́ tiẹ̀ yẹra náà o. Kọ́kọ́ lọ lé ná. Wọn ò bá Adépèlé sọ̀rọ̀. Ibi ọ̀rọ̀ ọ̀hún bá wá yọrí sí, wọn ò mọ̀ jí o mọ̀. Àwọn fi sọ́wọ́ òsì mọ́ fi jẹun o. Wípé ọ̀rọ̀ tá a bá bánú sọ, ò ní í ṣe. Èyí a bá béèyàn sọ ní nira. Torí yóò ti gbọ́n, wọ́n ó ti mọ̀, wọ́n ó ti lóye nípa ìrúrú èrò bẹ́ẹ̀.